عبد الله ورسوله، بعثه الله رحمة للعالمين بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه ومن اهتدى بهديه وسار على نهجه إلى يوم الدين وسلم تسليما كثيرا. أما بعد، واتقوا الله أيها المسلمون، اتقوا الله ربكم بامتثال أوامره واجتناب نواهيه، وبتقوى تنالون عز الدنيا والآخرة، وييسر الله لكم بها كل أمر عسير. يقول سبحانه: ومن يتق الله يجعل له مخرجا. أيها الإخوة المسلمون، اعلموا رحمكم الله أنه لا سعادة ولا عزة ولا طريق إلى الجنة إلا باتباع رسول الله صلى الله عليه وسلم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. عباد الله، فإن كل من تأمل شخصية رسول الله صلى الله عليه وسلم بتجرد وإنصاف يدرك حقيقة هي أنه صلى الله عليه وسلم أكبر شخصية عرفه التاريخ، وقد أثر حسن معاملته أثرا بالغا في إقبال الناس على دعوته والسماع له. ومن حسن معاملته تواضعه ولين جانبه صلى الله عليه وسلم. كان صلى الله عليه وسلم متواضعا، لم يرد الدنيا وزينتها، ولو أرادها لكانت له، بل أراد ما عند الله والدار الآخرة، فأناله الله شرف الدنيا والآخرة، فاسمه قرين اسم الله عز وجل. قال مجاهد في قوله تعالى: ورفعنا لك ذكرك، من سورة الضحى. لا أذكر، يعني لا أذكر إلا ذكرت. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا رسول الله. أخرجه الإمام محمد بن إدريس الشافعي في مسنده. Adọ́pẹ́ fún Ọlọ́run, ọba tó ní jímà tó ní kó tún bá wa láyé, ọba tó ṣẹ́wà di jímà tó ní. Adọ́pẹ́ fún Ọlọ́run ọba náà. Lẹ́yìn ìgbà tí a dúpẹ́ fún Ọlọ́run, mo jẹ́rìí pé kò sí Ọlọ́run ọba kan àyàfi Ọlọ́run. Mo sì tún jẹ́rìí pé dájúdájú ọ̀gá wa Ànábì wa Muhammad, ẹrú sí Ọlọ́run ni wọ́n, ìránṣẹ́ Ọlọ́run Ànábì. Ọlọ́run abẹ̀ ọwọ́ wá sí kí àtọ́là pẹ̀lú ẹ̀kúnrẹ́ àlùbáríkà fún ẹrú rẹ̀ ní òjíṣẹ́ rẹ̀ Ànábì Muhammad. Ọlọ́run bá wá síbẹ̀ gbogbo àwọn ará ilé wa síbẹ̀ gbogbo àwọn sàhábà rẹ̀ àti gbogbo ẹni tó tẹ̀lé ojú ọ̀nà Ànábì títí di ọjọ́ ẹ̀san. Ní òní, ohun tí a fẹ́ mẹ́nubà àkọ́kọ́, ẹnìkọ̀ọ̀kan ẹ jẹ́ á lọ mọ̀ wípé kò sí oríire níbì kankan, kò sì sí iyì níbì kankan, kódà kò sọ́nà kan tá a lè gbà tá a fi wọ àlùjánnà àyàfi pẹ̀lú ká tẹ̀lé òjíṣẹ́ Ọlọ́run Ànábì Muhammad. Gbogbo ẹni bá fẹ́ sọ orí ayé àtàkìyàmà, Ànábì ni ó tẹ̀lé.
Gbogbo ẹ̀ tó wá fẹ́ jẹ́ ní iyì láyé àti lọ́run, Ànábì ni ó tẹ̀lé sallallahu alaihi wasallam. Bí ó bá tẹ̀lé Ànábì, kò lè jẹ́ ní. Bó bá tiẹ̀ níyì láyé, bó bá dá kìyàmà, ẹni yẹpẹrẹ ní ọ̀rẹ́. Kò wá sí ọ̀nà kan tá a fi wà Jánnà ní zamani tá a ń bọ̀ lọ́wọ́ yìí tá yóò fi parẹ́, àfi téèyàn bá tẹ̀lé Ànábì Muhammad. Ojú ọ̀nà tá a fi lè wà Jánnà nù ẹ̀ka tẹ̀lé Ànábì. Béèyàn bá ti tẹ̀lé, kò ní wà Jánnà. Ọlọ́mọṣà sọ wà Jánnà. Ẹ̀rí pọ́lọ̀ nǹkan sọ fún aláwọ̀ ha, ó ní àwòkọ́ṣe dáadáa, àríkọ́ṣe rere ń bẹ fún lára òjíṣẹ́ Ọlọ́run Ànábì Muhammad sallallahu alaihi wasallam, fún ẹni tí bá ń ra ka Ọlọ́run, ẹni tó bá mọ̀ pé wọ́n pàdé Ọlọ́run kan tó sì fẹ́ pàdé ẹ̀ dáadáa, ẹni tí ó máa wò kọ́ṣe tí ó fi pàdé Ọlọ́run dáadáa kò náà lànà sallallahu alaihi wasallam. Àtẹni tí bá ń ra ka ilé ìkànnì ní àlùjánnà, ó fẹ́ wà àlùjánnà, àfi kó tẹ̀lé Ànábì sallallahu alaihi wasallam. Gbogbo ẹni tó bá wòye sí bí Ànábì ṣe jẹ́ sallallahu alaihi wasallam, àbówòye sí pé irú èèyàn wo lànàbì Muhammad sallallahu alaihi wasallam, tó wòye sí dáadáa, yóò rí wípé Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó jẹ́ èèyàn kan tó tóbi jù, tẹ́nìkan ò tóbi tó. Tá a bá lọ ka ìtàn, kódà àwọn tí wọ́n jẹ́ pé ọ̀tá Islam ni wọ́n, tí wọ́n gbà fánàbì sallallahu alaihi wasallam, àwọn náà jẹ́rìí sí pé nínú gbogbo èèyàn láyé kò sí ẹni tó tóbi tó Ànábì Muhammad. Kò sí táìmù fún mi púpọ̀, ìbá máa mẹ́lọ gbọ́ àwọn òyìnbó tí wọ́n sọ̀rọ̀ tí a comment lórí Ànábì sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ bá sì lọ gọ́ọ̀gù gan, ẹ lọ gọ́ọ̀gù, ẹ béèrè pé ta ni akọni èèyàn tó tóbi jù láyé, Ànábì ni ó bọ̀ wá fún yín. Ànábì Muhammad ni ó bọ̀ wá, ẹ lọ gọ́ọ̀gù ẹ̀. Ànábì ni ó bọ̀ wá fún yín pé akọni èèyàn tí ò sí irú ẹ̀ láyé, Ànábì ni ó bọ̀ wá fún wa sallallahu alaihi wasallam. Àdúpẹ́ tọ́lọ̀ ń ṣe wá lọ́mọ lẹ́yìn Ànábì Muhammad. Àrójíṣẹ́ tẹ̀lé o, àrójíṣẹ́ òjíṣẹ́ olóríire. Wàláhì, àwa mùsùlùmí ẹ̀jẹ̀ àwọn àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé inú àdúmọ̀ Ànábì làwà sallallahu alaihi wasallam. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ìbáṣepọ̀ pẹ̀lú àwọn èèyàn ó láàárín púpọ̀ lára ọ̀pọ̀lọpọ̀ èèyàn, tó fà á débi pé àwọn èèyàn gbà fún látara àbáṣepọ̀ ẹ̀ tó dáa, látara àbáṣepọ̀ Ànábì tó dáa pẹ̀lú àwọn èèyàn, ó ní ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n fi gba Islam lọ́wọ́ ẹ̀. Tánàbí ó bá ní ìbáṣepọ̀ dáadáa pẹ̀lú àwọn èèyàn nígbà lọ́wọ́. Ọjọ́ tí wọn náà ti ń gba ìwà àkókò lọ́wọ́ ìyàwó rẹ̀, ó rí pé kò filẹ̀, ẹ kò ní filẹ̀, torí pé ipò tí ń bá lò kò dáa, ò ní wá. Àwọn ọmọ rẹ, ọjọ́ tó ti ń bá wọn lórí nǹkan kan tí wọ́n ò sí torí wọn ò sì fi nǹkan yẹn lóní, torí pé wọ́n ti ń tún ti wọn kò lè filẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ látara àbáṣepọ̀ Ànábì Muhammad sẹ́nà tó dáa pẹ̀lú àwọn èèyàn, ó dá pẹ̀lú ẹ tí èsè mùsùlùmí, ìlú fà á tọ́pọ̀lọpọ̀ fi gba Islam lọ́wọ́ Ànábì sallallahu alaihi wasallam. Ìwà mú àpèjú wá fún wa lára àwọn àwọn Ànábì tó jẹ́ káwọn yóò gbà fún. Inú ẹni tó sorí tó sọ̀rọ̀ darí ìláyé ní èèyàn wà. Àwọn èèyàn gbà fún èyí tètè gbà fún yẹn o. Àwọn èèyàn tètè gbà fún yẹn. Tó wọ́n fẹ́ káwọn èèyàn gbà fún ọ. Kódà tó gbọ́ ọ̀gá kan ló jẹ́ lọ́fíìsì kan àbí láàyè kan, ó dọ́gà wọ́n fẹ́ wọ́n gbà fún ọ. Ìwọ máa bá wọn ṣepọ̀ dáadáa. Jẹ́ kí ìbáṣepọ̀ rẹ ó dáa pẹ̀lú wọn. Àwọn èèyàn gbà fún ọ. Gbogbo wà lọ́fíìsì, ìgbéraga òbí ọgbádùn, agídí, ojú líle, ojú tẹ̀yìn tó pá. Wọ́n lọ fẹ́ wọ́n gbà fún wọn, lè gbà fún aláìwọ̀n ní gbà. Àwọn èèyàn lè wọ́n lágbàá bá wọn.
Lára àwọn Ànábì Muhammad sẹ̀sẹ́lá tó jẹ́ káwọn yóò gbà fánàbí, òun náà ni tawadu'uhu wà línu janibi, wà línu janibi. Ìtẹríba. Ànábì ní ìtẹríba púpọ̀ sallallahu alaihi wasallam. Gbogbo àwọn tó bá ń gbéraga lọ pátì, kò sínú wà òjíṣẹ́ wa káwà, kò sínú wà Ànábì Muhammad sẹ̀sẹ́lá. Kí ló tó èló ló ní? Nígbà wọ́n ṣe ìgbéraga ní ìsìnkú àwọn owó sórí, kí ni kí dẹ́pọ̀ tó ṣe? Pẹ̀lú àbá chẹ́ǹjì tó ní ó dọ́mà ládùúgbò gan látara lọ sẹ́kọ̀ọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn táǹkì ló lọ́sọ̀ ìtẹ́lẹ̀ bá dẹ́kọ̀ọ́ yóò parí lẹ́kọ̀ọ́ la àdúgbò ni ó ti parí. Èló ló ní? Tó wá jẹ pé ẹnìkan wá lè bọ́ sọ̀rọ̀ kò gbọ́ kò gbà. Èló lórí tó fi hàn pẹ́ sàrà tó fi ń bùgá? Èló? Ànábì Muhammad sallallahu alaihi wasallam, inú pé ìyàn ní tẹ̀lifà láyé, ọ̀gá lànà sallallahu alaihi wasallam. Ànábì ní tẹríba pọ̀. Lára àtẹríba Ànábì ni pé lam yuridi dunya wa zinataha. Ànábì ò nífẹ̀ẹ́ sí ayé rárá. Ànábì ò fẹ́ràn ayé. Wọn ò sì nífẹ̀ẹ́ sí ọ̀ṣọ́ ayé. Torí jẹ́ máa sọ lè fún wa ni pé ọ̀pọ̀lọpọ̀ wa àdá Ànábì Muhammad mà sallallahu alaihi wasallam. Bá a bá sì dá mọ̀, a lè sórí látàrí. Tó látara dídá mọ̀ láti pé ó yẹ kéèyàn máa tẹ̀lé lè. Ó sì yẹ kéèyàn fún wa gbọ́. Lam yuridi dunya wa zinataha. Ànábì ò nífẹ̀ẹ́ ayé. Àwa lónìí, kí ní pa wá fún láyé lónìí? Ìfẹ́ ayé. Ìlà fi ń wá ayé níwàkúwà, ayé tí ò tó kankan. Ayé tá kù ń bẹ̀, tẹ́nìkan ò ní máa kù ń bẹ̀. Ayé tá kù ń bẹ̀, táyé ò ní torí ẹ̀ parẹ́. Ọba tiẹ̀ lọ nìyẹn. Àwọn tó máa sẹ̀mí lọ, kódà wọ́n tó máa jayé lọ. Ànábì ò nífẹ̀ẹ́ ayé. Wọn ò sì nífẹ̀ẹ́ ọ̀ṣọ́ ayé. Ìtí ń kọ́ wá kúrò lónìí, wọ́n tó bẹ́ẹ̀ ilé bẹ́ẹ̀. Allahu Akbar. Ẹ̀dá ẹjẹ́ sí lákẹ́ ìjọba àkọ́lá tá lówó lọ. Ẹjẹ́ sí lákẹ́ gbogbo létà nǹkan dẹ́ndẹ̀, kò sí tó burúkú ẹ̀kọ́ lé tó dáa, àmì ẹ̀kọ́ mú màmá tó pé wọ́n bí ọkọ̀ mẹ́lò. Ilé tà ń kọ́ yìí, àwọn ọmọ rẹ̀ wá ní bẹ̀rẹ̀ lọ́la, wọ́n palẹ̀ tì ní àwọn ọmọ ọkọ̀ tì wọn. Ilé wọn padà wá di tí wọ́n fi rẹ́ǹtì. Wọn ò ní bá ògbé bẹ́ẹ̀ o. Torí pé wọn ò fẹ́ káyé ó máa sọ wípé ilé bàbá àwọn làwọn ń gbé. Torí kọ́ lè làwọn. Àwọn gbójúlógún kò ní gbé bẹ́ẹ̀. Wọ́n lọ kọ́ tí wọ́n ní. Ọlọ́run ló sì mọ, ìwọ ló sì mọ wàhálà tó sì kó tó kọ́lé. Owó olówó sì mẹ́mẹ́. Owó olówó, apá alápá, ẹsẹ̀ ẹlẹ́sẹ̀, ń bẹ́ẹ̀ tó fi kọ́lé. Torí pé ò nífẹ̀ẹ́ ayé. Ànábì ò nífẹ̀ẹ́ ayé, wọn ò sì nífẹ̀ẹ́ ọ̀ṣọ́ ayé. Kí ẹ ṣe kí Mùsùlùmí má ṣọ̀ṣọ́, àmọ́ ká ṣe wọn. A ṣe gbogbo ọ̀rọ̀ wọn bẹ̀. Tó pé ayé ò sí lọ títí. Ọ̀ṣọ́ tá à ń ṣe lónìí, bá dọ̀la tá à ní ṣe mọ́. A lè ṣe mọ́. Tó bá jẹ́ pé Ànábì bá nífẹ̀ẹ́ ayé ni, sallallahu alaihi wasallam, lakanat lahu, Ànábì ò bá rí ayé. Torí pé ẹni Ọlọ́run ni wọ́n, Ọlọ́run sì fẹ́ràn wọn púpọ̀. Wọn ò lè béèrè kẹ̀kẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́ má ṣe fún wọn. Kódà lọ́wọ́ kan, torí pé sì yábà bá rẹ̀ sallallahu alaihi wasallam. Ìjọ kan bẹ tí Jibril wá bá Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó ní rí Ànábì, òkè Húdù yìí, Ọlọ́run ní ṣé kí n sọ́ di góòdì fún ọ tó máa bùná bó bá ṣe wù ọ́. Ànábì kí ni, kí ló kù ní àtàyè pọ̀ tó wà? Kí ni ń bẹ láàrin àmì àtàyè tó wà? Ìfẹ́ ẹ ò bókè Húdù ṣe tó. Ọlọ́run ní kó wọ́n, ìlú ní Ọlọ́run ní ṣé kó wọ́n sọ di góòdì fún. Káàkiri ìwà wọn, ó máa ń ná bó bá ṣe, Ànábì ló wò fẹ́. Torí a ti ma báyé ti jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wa, báyé ti jẹ́ láàfin ilé ayé gbogbo ọ̀nà táàfin ìdìbò ẹ̀. Ìntánẹ́bì wá fẹ́ sallallahu alaihi wasallam, bal arada ma inda Allahi wa dar al-akhirah. Ìntánẹ́bì fẹ́ ní nǹkan tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run àti àlìjánà.
N tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run pọ̀ jù máa lórí. Ànábì ní ń bẹ ní àlìjẹ́nà láwọn nǹkan àrídùnnú ìtójú kan ò rí nínú àwọn nǹkan tó dá ń bẹ ní àlìjẹ́nà. Ń sì ń bẹ ní àlìjẹ́nà nínú àwọn nǹkan tó jẹ́ yí pé etí ò gbọ́ rí nínú àwọn nǹkan àgbádùn. Ń bẹ ní àlìjẹ́nà ìtọ́kà kan ò ṣèèṣì rò wípé ń bẹ ní àlìjẹ́nà nínú àwọn nǹkan àgbádùn. Gbogbo táwọn ní nǹkan àgbádùn láyé, ó kéré ní nǹkan àgbádùn àlìjẹ́nà. Ọlọ́mọ́sà jogún ẹ̀ fún wa. Wá jẹ́ ara yé náà lò ẹ̀ sàmíjàmá yẹ kárí ayé náà lò. Gbogbo tá a bá nínú ayé, má jẹ́ àfi gbàgbé Ọlọ́run. Tọ̀rọ̀pọ̀rọ̀pọ̀ ń bọ̀ Ọlọ́run jogún ayé fún tán, ó gbàgbé Ọlọ́run, ó gbàgbé Ọlọ́run. Nígbà Ànábì wá nífẹ̀ẹ́ ayé, tí a nífẹ̀ẹ́ in tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run àti àlìjẹ́nà, Ọlọ́run wa ní ṣé bó ti rí nù, ó nífẹ̀ẹ́ ayé àbí in tí ń bẹ lọ́dọ̀ mi ló nífẹ̀ẹ́ sí, ó sì nífẹ̀ẹ́ sí àlìjẹ́nà. Ọ̀dà Ọlọ́run wá fa anallahu Allahu sharafa dunya wal akhirah. Ọlọ́run wá jogún iyì ayé àti tọ̀run, wá jogún ẹ̀fà nìyí. Àṣẹ́bà náà bá ti padà ń bí ayé jẹ̀mọ́, ń bí fi ayé, ọ̀ṣọ́ ayé. Allahu akbar. Á dẹni yìí láyé, á jẹni yìí láyé, ó bá tó dọ̀run inú ẹni àwọn ẹni yìí látọ̀ wà. Ó kún Ànábì Muhammad sallallahu alaihi wasallam, fasmuhu qarinu ismillahi azza wa jalla. Ọlọ́run wa ní kò tún ní ma bẹ́ẹ̀ nígbò tí ayé tí kò nífẹ̀ẹ́ ayé àtọ̀sọ̀ ayé o, ó kọ èmi Ọlọ́run ń wá fi ókọ̀ rẹ̀ tì í, ń fi ókọ̀ rẹ̀ tí ó kọ èmi Ọlọ́run. Bí wọ́n bá ti ń dárúkọ mi lẹ́yìn lópin ìgbà táyé bá ń bí ayé, tí wọ́n bá ti ń dárúkọ mi, ìjẹ́ wọ́n máa dákọ̀ tiẹ̀ náà pẹ̀lú ẹ̀. Qala Mujahid fi qawli ta'ala. Àfọ́ Mujahid náà fásitì náà mẹ́wàá gbà tí wọ́n ń tú áyà wa rafa'na laka dhikraka, pé ìrí ànẹ́bì ní Ọlọ́run, mo gbé orúkọ rẹ̀ ga, mo gbé ìrántí, mo mú ìrántí rẹ̀ ga. Ìtumọ̀ ni pé èmi Ọlọ́run mo gbé orúkọ rẹ̀ ànẹ́bì ga sallallahu alaihi wasallam. Mujahid gbà tí wọ́n túmọ̀ áyà yìí tí wọ́n fọ́ sí wẹ́wẹ́, wọ́n ní tọ́lọ́run bá sọ fún ànẹ́bì ni pé la udhkaru illa dhukirta, wọn ò ní dárúkọ èmi Ọlọ́run àfi kí wọ́n dákọ̀ tiẹ̀ náà sallallahu alaihi wasallam. Bí a bá ti ń dárúkọ mi, wọ́n máa dákọ̀ rẹ. Ẹni ó bá dákọ̀ èmi nìkan, tí ò bá dákọ̀ rẹ, kò tí ì rí mi Ọlọ́run dárúkọ rẹ, kì í rántí mi. Bí a bá ti rántí mi, wọ́n máa rántí ìdí ànábì náà. Kò síjọ́ máa kò sígbà tí ẹni tí àmọ́hádè tí ó pè ń láyé lẹ́ẹ̀ márùn-ún fún àwọn níbi àwọn wákàtí márùn-ún, bí bá ti ń dákọ̀ Ọlọ́run, yóò dákọ̀ tànàbì sàdàsàdà. Ẹ̀rẹ̀ pa àwọn alàdáyì tí a máa ń pè wọ́n ní bá ti ní ashhadu an la ilaha illallah, kí ni wọ́n fi tẹ̀lé? Ashhadu anna Muhammadan Rasulullah. Wọ́n bá tún ṣe ìkọ́mà ní ashhadu an la ilaha illallah, ashhadu anna Muhammadan Rasulullah. Oríire wọn ga tó lè jẹ́ àfi tí ó bá sí mùsùlùmí láyé mọ́lógún, bàbá ti ń dárúkọ náà, àmàdé àwọn ànábì sallallahu alaihi wasallam. Kí ló wájú Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ pa ànábì? Ànábì pa ayé tì, wọn dojúkọ lọ. Ní tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ó jọ wọ́n lójú ju tí ń bẹ ní ó jọ wọ́n lójú ju ayé lọ. Bí wọn náà bá ti jẹ́ àárín ìwé àtọ́lọ́run bó dáa, ó kọ tiẹ̀ náà ní parí láyé, ní parí. Lára àtẹ́ríbà Nabi Muhammad sallallahu alaihi wasallam, kana sallallahu alaihi wasallam yad'u fi Makkata ila al-Islam. Bàtà nàbí bẹ́ẹ̀nu Maka, wọ́n pè àwọn èèyàn lọ sí Islam. Wa kana akthara man istajaba lahu du'afatun wa masakinu Makkah, du'afatu wa masakinu Makkah. Àwọn tí wọ́n gbà fún Ànábì jù, àwọn tó pọ̀ jù tí wọ́n gbẹ̀ Islam lọ́wọ́ Ànábì, tí wọ́n tètè gbẹ̀ Islam lọ́wọ́ Ànábì, àwọn ọ̀lẹ ni.
Àwọn tálákà, àwọn aláìní. Torí pé àwọn lànẹ́bì, àwọn ní máa bá ṣe, lànẹ́bì máa bá ṣe púpọ̀. Ànẹ́bì ẹ̀ bá wọn olówó ṣe, àwọn tálákà ní máa bá ṣe. Ẹ̀rí pé ìwà ànẹ́bì ó yàtọ̀. Ẹ̀rí pé àwọn olówó lè ṣe ẹ̀kẹ́ tó lè olówó tí ó máa bá tálákà ṣe, ọ̀nà ó dín o, olówó ẹgbẹ́ àwọn olówó ẹgbẹ́ bá wọn ṣe. Tálákà èsì rọ́dọ̀ wọn dé, tálákà èláyè lọ́dọ̀ wọn, tálákà ò lè ọ̀dà bá fẹ́ rí wọn, ò ní jí ó rí òun. Àwọn tí wọ́n gbà fánàbí jù, àwọn tálákà, àwọn aláìní, torí àwọn lànàbì máa rọ̀ jù. Ó dàdúrà kan bẹ tánàbì máa ń ṣe sallallahu alaihi wasallam tẹ́ pé ànábì ìtẹríba wọn kò ní àfiwé. Ànábì ní Allahumma ij'alni miskina, Allahumma ij'alni miskina wa hamitni miskinan wa ashurni fi zumratil masakin sallallahu alaihi wasallam. Inú àdúrà tánàbí àwọn olóṣẹ́ àlẹ́sẹ́ lọ́la nífẹ̀ẹ́ ayé, fẹ́ ayé ń bẹ lọ́kàn wa. Lọ́dẹ̀ ẹlòmíì, Ọlọ́run tí ìgbógun ayé fún lọ́jọ́ a máa rí jímà báyìí tó wọ́n bá ìlọ́wọ́ rẹ̀ ní kúrò rẹ̀ mọ́ ẹ̀rí mọ́. Ọlọ́run sì fẹ́ràn, ó fẹ́ràn wa púpọ̀. Lára àfẹ́ rẹ̀ ní pé tọ́lọ́run bá ti rí pé ẹlòmíì bóun bá fún lówó kò ní í sìn òun má, yóò gbàgbé òun Ọlọ́run ní Ọlọ́run ní fún lówó. Ọlọ́run sì fẹ́ràn rẹ̀ pé olórí ilé mo ṣe ọmọ fún wa jẹ́ náà, bí n bá fún ọ lówó ó ní í ṣe tèmi Ọlọ́run má, Ọlọ́run ní fún lówó. Yóò dẹ òsìsì ni, òsì ni ó fi máa rántí Ọlọ́run. Ọlọ́run sàṣà wa, Ọlọ́run bá dé òsìsì wa ní òní jẹ́ ó gbàgbé Ọlọ́run. Ẹ̀bá rẹ̀ nínú ìtara rẹ̀ balẹ̀ mọ́sálásí rẹ̀ kò sówó lápò ní o. Bó bá ń bẹ lápò rẹ̀ ní sí hòtẹ́ẹ̀lì yóò wà ní àsìkò ẹ̀ẹ́dẹ́ ní mọ́sálásí, hòtẹ́ẹ̀lì yóò wà pẹ̀lú omi olómi. Ọlọ́mọsá yọ́nú sí wa. In tó fà táwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tálákà tí wọ́n fi gba Islam lọ́wọ́ Ànábì Muhammad sallallahu alaihi wasallam, òun náà ni línu janibihi wa rifquhu bihi wa ta'limuhum hatta waqara al-imanu fi qulubihim. Ó ní pé Ànábì ó rọ̀ lẹ́gbẹ̀ẹ́ sallallahu alaihi wasallam, Ànábì ó rọ̀ lẹ́gbẹ̀ẹ́. Tí bá lè rọ̀ lẹ́gbẹ̀ẹ́ ni pé ó kún yàn mára, tí bá lè rọ̀ lẹ́gbẹ̀ẹ́ ni pé ó ṣe é súnmọ́. Ìrọ̀lẹ́gbẹ̀ẹ́ Ànábì Muhammad sallallahu alaihi wasallam àti ìwà àrẹ̀lẹ̀ tí ń bẹ fún wa, òun ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn tálákà kí wọ́n gba Ìsìláàmù lọ́wọ́ wọn. Yà ọba ní bá ń ṣe ga omi, wọn ò ní gba Ìsìláàmù lọ́wọ́ wọn. Ànábì rẹ̀ ra wọn bí ẹni tí ò jẹ́ kankan lọ́jọ́ wọn gba Ìsìláàmù lọ́wọ́ wọn. Àti ẹ̀kọ́ tánàbí nǹkan wọn. Débi pé ìmánì fi wá jókòó sínú ọkàn wọn sallallahu alaihi wasallam. Wa akada hum atba'u al-anbiya. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n gbà fáwọn ànábì Ọlọ́run, àwọn tálákà ló pọ̀ jù nínú wọn. Nínú àwọn tí wọ́n tẹ̀lé àwọn ànábì Ọlọ́run, àwọn aláìní ló pọ̀ jù. Olówó òfẹ́, olówó kéré nínú wọn. Fúnra àwọn olówó wọn máa ní ìgbéraga, wọ́n sì máa fojú kéré. Lára àwọn tọ́lọ̀ ìwà tọ́lọ̀ tó fún àwọn olówó ni yàtọ̀ fẹ́ni tọ́lọ̀ ń bá ní Islam lóye. Èyí jẹ́ nǹkan kan lójú olówó, yóò máa bìlí gbé owó, lẹ́yìn owó owó ló tún kù ní èjò máa ríra rẹ̀, ẹ̀kọ́ ní jọ lójú débi pé kò ní fẹ́ gbọ́ òdodo, òdodo ọ̀rọ̀ kò ní fẹ́ gbọ́, tó bá sì gbọ́ kò ní gbà. Látara àwà yìí, Ọlọ́run yẹn Ànábì Muhammad sallallahu alaihi wasallam ìwà tẹríba pé máa jókòó pẹ̀lú àwọn tálákà, tí máa jókòó pẹ̀lú àwọn aláìní. Ọlọ́run tó yẹ ó yin Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run wasbir nafsaka ma'a alladhina wa qad amara Allahu bil julusi ma'ahum wamtadahahum. Ọlọ́run pa Ànábì láṣẹ pé kó máa jókòó pẹ̀lú àwọn tálákà, máa jókòó pẹ̀lú àwọn aláìní. Ọlọ́run tún wá yìn wọ́n, ó yin àwọn aláìní yẹn tí wọ́n gbà fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam pẹ̀lú ọ̀rọ̀ tó sọ náà Al-Qur'an.
Ọlọ́run ní eré ànábì Muhammad sallallahu alaihi wasallam, tó o bá fẹ́ máa jókòó pẹ̀lú àwọn èèyàn, àwọn atálákà ni wọ́n máa jókòó pẹ̀lú wọn. Iná là ń sọ fáwọn táà lówó lọ tàbí tálákà, wọ́n máa bá wọn lówó rí o, wọ́n máa jókòó pẹ̀lú olówó, ó ronú kú o. Wọn ò ní fún ọ àkọ́kọ́, kò ní fún ọ, wọ́n máa fọlá lọ lójú, ìrònú lè para rẹ̀, wọ́n tálẹ́kẹ̀ ẹgbẹ́ rẹ̀ máa bá ṣe. Tàbí bá lọ rí àwọn olówó mi, wọ́n máa wọ̀ káàkiri báyìí. Irú ayé wò lè wá sáyé ìlú ti bàjẹ́ báyìí tí mo ráyé wá báyìí, ayé kan náà lájọ́ wa bá bó mo fẹ́ ṣe báyìí. Ọlọ́nìrí ànábì Muhammad sallallahu alaihi wasallam, wasbir nafsaka, kóra dúró, gbóra rẹ̀ ń sùúrù pẹ̀lú àwọn tí wọ́n ń pè Olúwa wọn láàárọ̀, bil gadati wal ashi, àwọn tí wọ́n máa ń rántí Ọlọ́run láàárọ̀, táwọn bá túká ní mọ́sálásí, táwọn jókòó mọ́sálásí, wọ́n máa sàsíkà. Àwọn olówó ìsábà jókòó rẹ̀ ọ́ ilé ọjọ́ kò sí kí ló dára bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run tó wọ́n ló ti pé tálákà ní bá ti kásùbà tán, ẹ sálámà, yóò sì farabalẹ̀ bì kan, yóò máa dágbọ́n sí àsìkáàbò wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Olówó ní jókòó, ó ti dìde, owó ń bẹ báńkì, oúnjẹ ń bẹ ń lé báńkì, kí ni ó tún máa béèrè? Àmọ́ wọn náà máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, máa dúpẹ́. Àwọn tá a wí yìí tí mo ní kiri àtẹ́lẹ̀ kó máa kóra dúró lọ́dọ̀ wọn yìí, yuriduna wajha, àwọn tó jẹ́ pé wọn ò wá kankan inú ayé ju kí wọ́n rí ojú rere Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run ni wọ́n wá, ni wọ́n fi ń jókòó láàárọ̀. Tẹ́ bá kí àsùbá tán, ẹ bá tó kàlà àsàdì tán, ẹ tún wọ́n tó farabalẹ̀ inú mọ́sálásí. Wọn ò fi wá kankan o, wọ́n wá kíni? Àlìjẹ́nà ni wọ́n wá. Àwọn tó lọ́n tọ́ka sí nǹkan làwọn tálákà inú àwọn mùsùlùmí nílùú Madina tí wọ́n máa farabalẹ̀ máa sọ. Ọlọ́wọ́n ní ànẹ́bì, wọ́n náà máa jókòó pẹ̀lú wọn. Bí a bá ti jókòó tí a rántí Ọlọ́run, jókòó pẹ̀lú wọn. Wọ́n èso lówó. Wala ta'du aynaka anhum, rí ànẹ́bì, má gbójú kúrò lọ́dọ̀ wọn o, má yẹpẹrẹ wọn níjẹ́bẹ̀, má gbójú kúrò lọ́dọ̀ wọn, má ṣe bí ìgbà tó rí wọn o. Àwọn èèyàn nú o, àwọn èèyàn rẹ nú o, àwọn ẹni nínú o. Turidu zinata al-hayati dunya, nítorí kò wá ayé, òun wọ́sọ̀ ayé, ó wà gbójú kúrò lọ́dọ̀ wọn, wọ́n sì nígbà tó rí wọn, ó fi wọ́n lẹ̀ mẹ́, torí kò ń wọ orí ayé, ó fẹ́ tètè dé ṣọ́ọ̀bù, ó fẹ́ débi ọjà rẹ̀. Sallallahu alayhi wa sallam. Ọlọ́mọsá fún alágbọ̀yé o. Ibadallah, aqulu qawli hadha, astaghfirullaha al-azim li wa lakum wa lisa'iril mu'minina min dhanbi fastaghfiruhu innahu huwal ghafurur rahim. الحمد لله رب العالمين، أشهد أن لا إله إلا الله وحده لا شريك له ولي الصالحين، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأوصيكم ونفسي بتقوى الله وطاعته، وأحذركم من معصيته ومخالفته. Adọ́pẹ́ fún Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ jímọ̀ ọlọ́mọ́sà àti àṣẹ láyé, ọlọ́mọ́sí jímọ̀ tó lásìmọ̀ fún wa. Bí ìbánisọ̀rọ̀ tẹ́lẹ̀ kejì, ìwà kan bẹ tó jẹ́ pé ní àwọn àwà tó burú ló wà tá a gbọ́dọ̀ máa bá lọ́wọ́ mùsùlùmí. Ó sì lè dínà ìwà tá a wí yìí, ó lè dènà kéèyàn ó wà àlìjẹ́nà. Kí ni ìwà náà? Òun náà ni kéèyàn kórìíra òdodo, Kéèyàn má fẹ́ gbódodo, kí wọ́n bá yàn sòdodo kéèyàn má gbọ́, kí wọ́n bá yàn sòótọ́ ọ̀rọ̀ kéèyàn má gbà. Tinú mi ní í ṣe ìwà burúkú gbà. Ẹjẹ́ ajínà sí o. Nígbà tí àwọn ọmọ náà bá wọ náà tán, Ọlọ́run ní fi wá sára wọn. Tí wọ́n bá wọ náà tẹ́jọ́ pé àkìyámà, àwọn òjíṣẹ́ Ọlọ́run wá sọ fún wa pé laqad jinakum bil haqqi walakinna aktharakum lil haqqi karihun. Laqad ji'nakum bil haqqi walakinna aktharakum lil haqqi karihun. Nígbàtà ń bẹ láyé, abáyín sòdodo, abáyín sòótọ́ ọ̀rọ̀, gbogbo ń tọ́lọ̀ ká mà nípa Ọlọ́run ó ńlá ṣàlàyé fún yín, ajúwe àlùjánnà fún yín, ajúwe bí náà ti rí fún yín, àmọ́ gbogbo rẹ̀ ẹni rọ ẹ̀lá lọ́là ń pa ẹ̀fẹ́ gbódodo, àníwà báyìí ọ̀dá, ìwé eléyìí ọ̀dá, tọ̀hún ọ̀dá, ẹ̀gbá tinú yín lẹ ṣe. Abáyín sọ̀rọ̀ Ọlọ́run ẹ̀ tẹ̀lé. Laqad ji'nakum bil haqqi, amú òdodo wá fún yín, walakinna aktharakum lil haqqi karihun, ṣùgbọ́n pọ̀lọpọ̀ yín ẹ kórìíra òdodo, ẹ fẹ́ gbódodo. Ọlọ́run sì nífẹ̀ẹ́ òdodo, ọmọ èèyàn sì kórìíra òdodo. Èwo láwàá sí lẹ́gbẹ̀ẹ́ máa òtọ́ lọ́n láàsì tèèyàn, toríjọ́ tá a bá fayé lẹ̀, wọn ò ní sin wá pẹ̀lú ẹnìkan. Bá ṣe pé torí kó bẹ̀rù ẹnìkan ló fi lé bá sùn dúdú, àbí nítorí ìgbàta tó rí gbà lọ́wọ́ ẹ̀, àbí nítorí ìgbàta tó rí jẹ lọ́dún ẹnìkan ní òjò bá sùn dúdú. Ìjọ tó bá kú, ẹni tó bá sọ, ó yẹ kó lè gbọ́ ọ́lẹ̀ níwájú Ọlọ́run bí ìyá sàárè, bí ìyá kìyàmọ̀, yẹ kó gbọ́ Ọlọ́run, kó gbọ́ ọlẹ́bẹ̀. Ẹ má mùsùlùmí, ẹ jẹ́ a máa sòdodo, ká sì nífẹ̀ẹ́ òdodo, ká sì nífẹ̀ẹ́ àti máa gbọ́ òdodo, ká sì máa gba òdodo. Ibi oríire wọn wà lọ ayé wa tàkìyàmọ̀ ibi tó wà ní. Ọlọ́mọsáfà alágbọ̀nyẹ ọ̀rọ̀ ọlá àjọ kan sí ọdún. Ìbá tó ní kí n tẹ̀síwájú bọ́ torí àsìkò. Tí bá tó ní bọ́nú ọ̀rọ̀ míì yóò tún máa fẹ́ gùn. Kí Ọlọ́run bá kó má sáfà alágbọ̀nyẹ ọ̀rọ̀. Ẹ tẹ́wọ́ kásàdúrà.